Olúwa mi ó dìde nínú ògo rẹ̀.
I like the mango tree.
It's off gone by the market. It's off gone by the market. Season of mango tree is passed away.
Another level ní
Another level dé. Àtúndé àṣẹ. Dáre bọ̀bọ̀ ti dé o. Àtúndé àṣẹ. Nítorí gbogbo IPM pátápátá ẹ̀gbọ́n. Ẹnìkan wọ ṣòkòtò tó wọ kíjìpá. Àwàdà ńlá ló dá. Wọ́n ní ire ẹ ti dé, ó ti bọ̀ bẹ́ẹ̀ o. Ayọ̀ ẹ ti dé, ó ti bọ̀ bẹ́ẹ̀ o. Ìgbéga ẹ ti dé, ó ti bọ̀ bẹ́ẹ̀ o. Àwọn bá ẹjọ́ ìwà ìyọ̀.
Owó 2.5 tó kó tó fi hàn mí nísìnyí, owó yẹn dà?
Òun náà la fi surprise yín.
Wíẹ́ àkáǹtì owó ń da tí wọ́n gbowó lọ́wọ́ yín ni. Ó gbó kó fún mi ọlọ́kọ̀ surprise mi báwo?
Ṣé bàtà kúrò níbi workers meeting?